Aláròye máa wí o.
Ó mà ṣe o, gbajúgbajà olórin jùjú yìí kú lójijì. Gbajúgbajà olórin jùjú tó máa ń kọrin ẹ̀mí ní Délé Àgbéyọ̀ táwọn èèyàn mọ̀ sí Délé Gold ti kí ayé pé ó dìgbà ó ṣe. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ni ọkùnrin tó máa ń pera rẹ̀ ní ọba orin Mílíkì náà dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Ọkùnrin ọmọ bíbí ìlú Ìṣì nípìnlẹ̀ Èkìtì yìí tó di ìlú mọ̀ọ́ká lẹ́yìn tóun àti àgbà òǹkọrin jùjú ní alàgbà Ebenezer Obey jọjọ pawọ́pọ̀ sí orin kan ní ọdún 2019 ní ẹnikẹ́ni kò tí ì mọ ohun tó ṣokùnfà ikú ẹ̀. Àmọ́ àwọn ará, ọ̀rẹ́ àtàwọn ẹgbẹ́ rẹ̀ nídìí iṣẹ́ orin, pàápàá jùlọ àwọn olórin ẹ̀mí bíi Aláyọ̀ká Melody Singer, Wonder Doyin Kújọ́rẹ̀, Títí Ògúntóyìnbó àtàwọn míín ti gba orí ayélujára lọ láti fi ìdí ikú olóògbé yìí múlẹ̀ àti láti kẹ́dùn ọ̀kan lára wọn tó lọ. Wonder Doyin Kújọ́rẹ̀ kọ sórí ayélujára rẹ̀ pé kò sí nǹkan kan nínú ayé yìí o, ẹ jẹ́ ká gbé ìgbésí ayé wa lónìí, ká fi ọ̀la sílẹ̀ fún Ọlọ́run. Ó máa ń jẹ́ nǹkan ìnira fún mi láti gbé àwọn tó kú láìtọ́jọ́ sórí ayélujára nítorí ó máa ń bà mí lọ́kàn jẹ́, àmọ́ tó jẹ́ pé mo ní láti ṣẹ̀yẹ ìkẹyìn fún un. Asán ló kù nínú ayé o, sùnre o, Délé Agbọ́tikúyọ̀, Délé Gold. Aláyọ̀ Melody Singer ní Délé Gold kẹ̀ á, eléyìí ti pọ̀ jù o, kí Ọlọ́run bá wa dá ikú àìtọ́jọ́ dúró, kí ẹ̀mí rẹ̀ sì máa sunre, Délé Àgbéyọ̀. Akínlábí Mayor náà kọ sí orí ìkànnì rẹ̀ pé kí ẹnìkan sọ fún mi pé irọ́ lohun tó ń ṣẹlẹ̀ yìí o, sunre Délé Gold. Ikú ọkùnrin yìí ló wáyé lẹ́yìn oṣù kan tí Àdùkẹ́ Àjàyí tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àdùkẹ́ Gold tóun náà jẹ́ pàtàkì nínú olórin ẹ̀mí fàyè sílẹ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.